Ọ̀rọ̀ ẹ̀sìn lẹ́yìn o, kò sọ́wọ́ mi bẹ́ẹ̀. Àmọ́ tó yẹ pé tìdílé ni, Olúwa ló nílẹ̀, èmi ló fi sọ lọ́wọ́lọ́wọ́ báyìí, mo lè bá yín dá sí i. Wọn lọ́rọ̀ ìdílé làwọn kó wa. Tó bá dọ̀rọ̀ ìdílé ni, ẹ jókòó, ẹ sọ. Tó bá ní báyìí ni àwọn gbọ́nu, ẹ mọ̀ lọ, torí mi náà ti gbọ́ similar thing lọ́dọ̀ ìmáàmù tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni mo fi fẹ́ gbọ́ ti yín. Ẹ mọ̀ lọ, a ó wá àsìkò wá kẹ́ ẹ wá sọ tẹnu yín. Kò rí bí proof beyond reasonable doubt wípé ọmọ inú ilé ni òun. Kábíyèsí wá tú wọn lẹ̀ wípé kọ́ máa lọ, kọ́ lọ yanjú rẹ̀ nínú ilé wọn. Sẹ́ni bínú pé mo tún gbé bọ́ọ̀nà bomi kẹ́ pé mo jump lórí nǹkan tẹ́ ń sọ, tẹ́ béèrè pé ìmáàmù àbí tẹ́ sọ kọ́ yẹn pé ìmáàmù eléyìí àti tọ̀hún, kí ló fi yàtọ̀? Tọ̀hún ò sí mọ́, èyí tẹ́ ẹsẹ̀ fi jẹ́ yìí gangan gangan ni ìmáàmù, torí tọ̀hún ti fi ṣẹ́lẹ̀, olóhùn òṣìṣẹ́ mọ́. Ó ti fọwọ́ ara rẹ̀ kọ̀wé tó sáìnì wípé òun ò sí lábẹ́ ọ̀gá mọ́, òun náà ti gba fírídọ́ọ̀mù ara òun. Ìtànkàn retí ní ìsinmi pé àti ìmọ̀ ibi tó kọ́ mọ́ṣáláṣí tiẹ̀ sí tó fẹ́ lọ rèé ti máa ṣe, torí òun lọ́kọ̀wé pé òun ò ṣe mọ́ o. Òun náà ló sì lọ sí kóòtù tó lọ rèé sọ, tó lọ rèé pé kábíyèsí lẹ́jọ́. Òun lọ pé kábíyèsí lẹ́jọ́ pé mo gbọ́ hún hún hún, òun gbọ́ wọ́n níwọ̀n ní pé kábíyèsí fẹ́ yọ òun ní ìmọ̀. Ó lóun gbọ́ wọ́n ní pé wọ́n fẹ́ yọ òun ní ìmáàmù nílẹ́jọ́ tó wà ní kóòtù. Ẹjọ́ òun náà ni wọ́n wá ń rà káàkiri, tó ń gbé síwájú, tó ń gbé sẹ́yìn, tí wọ́n mọ bó ṣe fẹ́ pè wọ́n pọ̀ ní kóòtù. Lábẹ́ pé wọ́n wà ní kóòtù náà tí ọ̀rọ̀ ara wọn ò yéra wọn, wọ́n tún gbẹ́jọ́ lọ sọ́dọ̀ àwọn committee, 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 committee. Ẹ̀rín pamí pẹ̀lú àwọn mùsùlùmí pẹ̀lú rọ. La ilaha illallah Muhammadu rasulillah sallallahu alayhi wa sallam. La ilaha illallah Muhammadu rasulillah sallallahu alayhi wa sallam. La ilaha illallah Muhammadu rasulillah sallallahu alayhi wa sallam. Ìwé ìdájọ́ Yorùbá sọ wípé agbọ́tẹnìkan dájọ́, àgbà òṣìkà ni. Tí wọ́n bá ti wá dọ́dọ̀ yín, torí wọ́n lọ́lá wọn ní gbogbo ẹ̀, tí wọ́n bá ti dọ́dọ̀ yín, ẹ wá gbé Yunusa sórí scale pé kò sírú rẹ̀ mọ́. Ọlọ́run ó fún gbogbo yín nírú Yunusa lọ́mọ tí ó ní PhD, tí ó ní doctor. Ọlọ́run fún yín nírú Yunusa lọ́mọ. Ọlọ́run wọlá ààyè ibi tá a wà yìí, yóò sì wọlá ìjẹ́ òun, yóò sì jẹ́ ọlá, yóò sì wọlá ìjẹ́ ọ̀kan ṣoṣo rẹ̀ tí ò sí méjì rẹ̀. Irú ẹni tí wọ́n pọ̀n lẹ́yìn lọ́lọ́run ṣe fún wọn lọ́mọ. Tó bá ti wà nínú ọmọ wọn tó ti fẹ́ ṣe nǹkan míì lọ́tọ̀, Ọlọ́run ó gbìn ìwà arú rẹ̀ sọ́kàn ọmọ wọn. Wọn ò wá ní kú lójú ayé wọn ni wọ́n ti máa jèrè irú rẹ̀. Mo rò pé ó bá mi yín. Ìmáàmù eléyìí ni authentic ní ìsìn, the recent, this is the fresh Imam Tani as against fún sọ̀hún láti mọ olùmọ̀ fi ṣe ẹ̀tẹ̀sìn. So ó lè ṣeé ṣe o pé nǹkan tó fẹ́ ṣe ló ti ṣẹlẹ̀ yìí ní ìsìn, pé òun fẹ́ pín ìlú sí méjì, kí kábíyèsí ó fọwọ́ mú ẹgbẹ́ kan, kó wọ́n fọwọ́ mú ẹgbẹ́ kan. Bóyá tí kábíyèsí náà bá fẹ́ ya ọmọ ọkọ gidi, kán gbẹ̀tọ̀ bàbá wọn lÓgbómọ̀ṣọ́, kán gbé fọmọ ìpòrò Aké, pé kóun náà mọ sọba lé wọn lórí nílùú láti mọ control mosque. Ṣé bí ó ṣe kó mosque, ẹ gbàgbé ẹ. Bẹ́ẹ̀ fọ́n ṣe wọlé, ó rọrùn. Bẹ́ẹ̀ fọ́n ṣe wọlé, ta lọ́mọ? Àmọ́ tẹ́ bá fẹ́ mú jáde ńkọ́, àbí ẹ̀yin lè mọ bẹ́ẹ̀ ṣe fi fún un bí ó ṣe lọ. Èyí tó bá sì lóhùn ọgbẹ̀rọ̀, tẹ́ bá ti rí báyìí, lùpà kú àbẹ́kẹ̀kẹ́ yìí, ìgbà náà lẹ́tọ̀ọ́ mọ̀ pé ẹ̀jẹ̀ ń bẹ, ẹ̀ ti mọ̀ pé ẹ̀jẹ̀ ń bẹ lára ẹ̀fọn. Yorùbá mi. So by all means, bó ṣe wáyé, ọ̀rọ̀ rẹ̀ dàbí ọ̀rọ̀ ọmọ mi kan tó sọ fún mi, mo kọ́gbọ́n nínú ẹ̀. Ó lọ́rọ̀ Yunusa asín tó wọnú ilé ni ẹrù sì pọ̀ ń bẹ̀, ó wá ti fara yí gbogbo ibi káàní ìpinnu ilé wa ń rùn. Àwa la fẹ́ wa fẹ́ pa àwa tó rí, àwa kó gbẹrù jáde, a kó gbẹrù jáde, a kó jáde tán, àrí asín mọ́.
Inú ilé òṣèké ni kò yé rùn ńlọrọ rẹ̀. Táfẹ́fẹ́ bá fẹ́ dáadáa, kí ló ṣẹlẹ̀? Òórùn rẹ̀ yóò lọ. Gbogbo tẹ́ ti ń sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ń japoro ni. Àwọn tó ń pẹ́ lẹ́yìn náà wọ́n ń japoro. Ìgbà tó bá bá lóun ní ìmáàmù tòun, mọ́sálásí sì ní mọ́sálásí bàbá ọba ni, mọ́sálásí ìdílé wọn ni. Àbíkẹ́tù yìí tá a bá tún dálẹ̀, tá tún ká dálẹ̀ ká tún sàwa mẹ́ta lájọ ní mọ́sálásí, àwa oníṣẹ̀ṣe àti Kìrìsìtẹ́nì, torí ilẹ̀ wọn ni. Ẹni tó sì fi mọ́sálásí lẹ̀ tán kọ́ oníṣẹ̀ṣe ni. Súnà orí burúkú tẹ́ ń bá kálẹ̀ káàkiri, ẹ bá fọ ìṣẹ̀ṣe kúrò lára rẹ̀, ẹ gbé èpẹ̀ rẹ̀ kúrò, kẹ tún èpẹ̀ mí ìwú dìde, kẹ pé mọ́sálásí súnà rè. Àbí ayé òrò ní. Ok, ẹ ti wẹ bẹ̀yìn ní wọ́n ń kánú, àbí ẹ ti wẹ lẹ́lẹ́bẹ̀ ní wọ́n ń ká. Ẹni ó kọ́kọ́ pilẹ̀ mọ́sálásí Ògbómọ̀ṣọ́ kìí ṣe Christian, oníṣẹ̀ṣe ni. What is funny about it? Bàbá wa Gandhi fi ìmáàmù jẹ, ó wá jẹ́ tuntun. Àwọn ìmáàmù tẹ́ ti jẹ sẹ́yìn nǹkan tó yẹ pé àwọn oníṣẹ̀ṣe ló ti fi wọ́n jẹ ńkọ́, wọ́n sì ṣayé eré. Wàláì, wọ́n ṣayé eré. Wàláì, ẹ má jẹ́ kí n purọ́ tẹ̀yìn jẹ. Ọlọ́run tó ṣe ìrànlọ́wọ́ fún wa ló fún wa ní somebody like Gandhi, ọba Gandhi. Tó bá ṣe pé mùsùlùmí la bá fúnra wa ni, á ti para wa dànù. Kọ́lọ́ ọmọ kọ́mọ̀jì káyé láburú. Tìjàní yóò yarí páwọn ni, Kọ̀dìrí yóò yẹjú páwọn ni, Sálàfí ó jáde. Àwọn section, àwọn ìjọ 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 padà yọjú tí ọba náà padà wá ní ìfẹ́ inú tiẹ̀ nínú tí ń ṣe. Kò ní fẹ́ kẹ́sọ́ pé òun kì í ṣe mùsùlùmí, yóò sì fẹ́ wà lọ́dọ̀ set, yóò sì fẹ́ wà lọ́dọ̀ set. Irú rẹ̀ ní Yunusa ń ṣe tí fi ń bá gbogbo wọn ṣe. Lónìí yóò pè Súfì lọ́hùn, lọ́la yóò pè tìdí, yóò pè lọ́la, yóò sọ pé onísúnà lọ́hùn. Tó bá di ìsà ń fò kiri ni. Ó torí rẹ̀ dárun gbọ̀n sí, torí káwọn onírùngbọ̀n ó lè bá a ṣe tiẹ̀ ní mi sọ pé bí wọn bá tiẹ̀ lè dúpẹ́ fọlọ́ lẹ́yìn ìgbà tó ń dódò Ògbómọ̀ṣọ́, òun bẹ lọ́ irùngbọ̀n, Ọlọ́run ṣe irùngbọ̀n fóun, torí kán lè bá mọ̀ pé oníṣẹ́ Ọlọ́run ọba lòun ṣe. Irùngbọ̀n bá tó sọ eyín. So with all these things, gbogbo nǹkan tí òun ń ṣe láyé rẹ̀ ni pé he want to suit you in order for him to get what he wants. So gbóńtẹ́ bá ti gbé wá bá ni ó sọ pé èmi yín náà lájọ wa, tí yín náà ni mò ń ṣe. Nígbà tó fi kọ́kọ́ dé báyìí, mòlídìí àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ lọ ni mòlídìí Ṣíṣe. Ìgbà tó débi mòlídìí, èmi wà níbi mòlídìí ẹ lálẹ́ níjọ́ náà, ní sọ fún Ṣíṣe pé lọ́dọọdún káwá máa lẹ pósítà mọ́wájú ilé fóun, Tìjàníyà lòun. Àṣẹ idiot rẹ̀ ọ̀sẹ̀ mọ́ tẹ̀sùbà fà, àṣẹ tẹ̀sùbà ò lè dúró lọ́wọ́ rẹ̀, àṣẹ tẹ̀sùbà ò lè dúró lọ́wọ́ rẹ̀. Oní Tìjàníyà lòun àti ìlà ṣe tó ibi tó bá ti gbé ti rí èrò, yóò pé tí wọ́n lòun ṣe. That is why tó jẹ́ pé ó ti wá èrò sọ sí àárín àwọn tó jẹ́ pé wọn ò náà ní aṣíwájú, wọn ò sì náà ní ẹ̀sìn wọn, tí wọn ò sì tún ní àgbọ́yé lórí ẹ̀sìn. So bí ọ̀rọ̀ àárín yẹn ti ṣe jẹ́ ni wípé àwọn méjèèjì òun ni ò ṣe mọ́, torí tán bá ní kí ló mú kábíyèsí tó fi ní ọba, tó fi ní imam, ó ní right, because ẹni tó ń ṣe ìmáàmù fọ́ba, ọlọ́ba ọ̀dá, ó sì ń wọn ọba lépè, ìwọ̀n lè bú. So tán bá wá ní ẹ má bínú, ọba wàá tó lẹ́yìn rẹ̀ báyìí, kàṣẹ ló ń fẹ́ kírun. Bí ọ̀tí ẹ̀ kírun ṣe bí wọ́n jọ lórí ìjókòó lábàtà, yóò wá pé òun jókòó, òun ṣàdúrà fẹ́ni tó bú. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé tí kóòtù ọba ṣe é ṣe, ẹ̀yin tá a bá ní wọ́n wí ni, tó bá yẹ pé kóòtù bá ní kí Yunusa ọmọ ṣe lọ, tó wọn pé bóyá lè jáde nínú question yìí, mi ò mọ̀ pé tán bá ní kọ́ ọmọ jáde, àwọn tán fẹ́ jọ́ọ̀jẹ̀, mo fẹ́ fún yín ní nǹkan bíi, wọ́n jẹ́ kí n lọ jìnnà, mẹ́fà péré nínú rẹ̀ tẹ́ bá lè rí yanjú tí ó fi sọ pé bẹ́ẹ̀ ni. Sáwọn tó pè ní bàbá rẹ̀ tọ́nà tán kó lọ sí kóòtù ní ó wò kókó ló wá máa jókòó ní Ògbómọ̀ṣọ́ máa ṣe ìmáàmù. Nígbà wọ́n fi nà wọ́n, wọ́n ní wọ́n fẹ́ gba béèlì wọn, òun náà lọ́lọ́ rèé tẹ́wọ́ gba over ₦200,000 or so lọ́wọ́ ààrẹ mùsùlùmí pé òun ò fi lọ rèé yanjú àwọn ọlọ́pàá pé àwọn ẹbí àwọn ni kọ́mọ̀ wọlé kan sọ wọ́n lẹ̀. Ó sì mú owó yẹn, ó sì dá sápò wọ́n, kò sí lọ. Case yẹn ń bẹ ń kóòtù dì sí, wọn ti bẹ̀rẹ̀ sí mọ́ gbọ́ dì sí. Àwọn ẹbí rẹ̀ náà nù, àbí ẹ̀yin tẹ́ ẹni bí wọ́n lè pé kọ́ mọ́ ṣe lọ, bó ló ṣe fẹ́ ṣe láàrin wọn? Ó wá wò sùnsùnsùn, ó sọ pé kábíyèsí fúnra ara rẹ̀ kó fòun jẹ ìmáàmù. Tó bá wá padà wá, ṣé wọ́n fẹ́ lọ rèé hú sàárè Ṣọ̀ún ni? Ẹ̀kejì ni ẹ o. Ẹlẹ́ẹ̀kẹta, ó lọ sílùú abínibí rẹ̀ tí ń ṣe Abẹ́òkúta. Ìmáàmù Abẹ́òkúta wọn kábíyèsí lépè, àtìrandíran kábíyèsí lọ́wọ́n lépè tí gbogbo ayé rí. Ojú àpá tó lè jojú ara lórí múmbàrí ni, kìí ṣe bòmíì ló ti sọ pé kábíyèsí criminal ni. Ṣé òun náà wàá jókòó mọ́ ṣe mọ̀ràn pẹ̀lú criminal? Torí nǹkan tó ti fẹnu rẹ̀ sọ́kalẹ̀ ni. Àbí Yorùbá mi yẹn, fídíò rẹ̀ mí náà post ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí ìyà jẹ èmi lórí ọ̀rọ̀ rẹ̀ tán, sọ pé èmi yìí ọ̀mùtí ni mí, tán lọ arrest mi pẹ̀lú àwọn ọlọ́pàá torí kí lè bá dákẹ́. Ṣé mi ò fojú rẹ̀ wò? Àyìn tẹ́ ń sọ pé báyà wọ́n lè sọ pé kó padà wá, kó wá máa bọ̀ wá, kó wá máa jókòó. Àwọn tó ṣe dáadáa dáadáa fún nígbà tó dé elékìsà ni o, nígbà tó dé elékìsà ni o, tẹ́ ń gbé aṣọ tó Ghana must go gbì tó fi pàlà aṣọ pẹ̀lú gbogbo àtàgọ́ àti gbogbo tẹ́ ṣe fún, tá tó gbé mọ́tò fún. Àwọn èèyàn ní ń sọ fún ẹ pé àwọn ọmọ òun ni ẹ máa kọ́ wọn padà bọ̀ wá mọ́sálásí fóun. Lọ́jọ́ orí gbogbo wọn kò sẹ́gbẹ́ rẹ̀ o, kò sí rọ̀rẹ̀ nínú gbogbo wọn o lọ́jọ́ orí. Ó sì ń wà stage ọmọ ọmọ fẹ́lómi o. Sáwọn the same àwọn bàbá náà ní wọ́n wá padà wá tò lẹ́yìn ẹ̀, àbí dàdá ní mọ́sálásí tó ní kán gbé kámẹ́rà lé lórí tí ń bu láàrin congregation? Ẹ fún lẹ́sìn ṣé ń tí kóòtù fi sọ pé kọ́ máa lọ́nu òun lọ́lọ́ rèé pẹjọ́ wípé kábíyèsí fẹ́ yọ òun ní imam. So ìdájọ́ tí gbogbo yín mú wọ̀ ò lè rìn pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀, kò jọra pátápátá. Kan sọ pé kábíyèsí náà pé ń gbọ́ wọn ẹlẹ́fẹ́ yọ ní ìmáàmù ni, mi ì sọ bẹ́ẹ̀, n ò sì sọ bẹ́ẹ̀. Tí mo bá sọ bẹ́ẹ̀, prove that. Tí o bá ti síwèé, tí o bá ti sí prove, ìtumọ̀ tó fi jẹ́ pé àjẹ́ ò kí ń lọ ẹ̀wọ̀n nu ní gbogbo àgbáyé, kò síbi tán tí máa ń mú àjẹ́. Wọ́n máa ń múyàn fún confessional statement tó fẹnu ara rẹ̀ sọ. Ayé ti lu jára wọn ní ìsìn, wọ́n mọ̀ record ẹ̀ náà, ìwọ lọ sọ̀rọ̀ yìí kalẹ̀ bí irú tiẹ̀ ní ìsìn tá à ń rí nǹkan wí nípa rẹ̀. Confessional statement wọn ló gbọ́ lẹ́nu kábíyèsí, cabinet wọn náà jọ jókòó pẹ̀lú wọn, tó gbọ́ lẹ́nu wọn pé ẹ wo, mo fẹ́ yọ ọmọ yìí o, ẹ wo, bá mi lọ type yìí, pé tẹ́tí ti lọ type ẹ̀ lẹ́nìkan ti rí copy ló fi wá sọ pé kábíyèsí fẹ́ yọ o, tètè mọ nǹkan tó fẹ́ ṣe o. Òun dà, ó rò ó ní wípé wọ́n fẹ́ yọ òun, ó wá fẹ́ fagbára sọ pé wọ́n ò tó bẹ́ẹ̀, ló lọ sí kóòtù. Ọ̀dà kábíyèsí ó sọ pé wọ́n fẹ́ yọ, kí ni wọ́n sọ? Wọ́n ní ẹ padà lọ sí ilé kẹ́ lọ rí parí rẹ̀ láàrin wọn pẹ̀lú kábíyèsí nílé. Tó bá ṣe pé mi ní kábíyèsí, ẹ mọ̀ tí màá ṣe fún un. Káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere, mi ò ní mo fẹ́ yọ orí àpèrè inú nínú èmi àti wọ, ta ni ó kọ́kọ́ lọ jókòó ńbẹ̀? Lọ jókòó ńbẹ̀ kó sì dájọ́ ara rẹ̀, tàbí kí n lọ jókòó ńbẹ̀ kí n sì dájọ́ lé olórí. Èyí tí kábíyèsí ṣe ní ìsìn, wọ́n fi dín ẹ̀sìn rẹ̀ kù díẹ̀ ni, toríjọ́ tí wọ́n bá ní wọ́n yọ, tí wọ́n padà já sí ní yíyọ pẹ̀lẹ́sìn, òun ni pé tí máa ti ń yọ pé ẹ dákun, ẹ má bínú, pé kó ń bẹ wọn yá, ẹ tì sẹ́gbẹ̀ẹ́ kan, Mo fẹ́ wé ráwà ní fún lágbájá tí ó sojú ẹ̀ kọ́ ọmọ wò. Wọ́n sì pe àwọn ọlọ́pàá immediately, wọ́n sì máa arrest ẹ pé ọ̀yá, ẹ máa mú lọ torí wo mọ́sálásí tó kó jẹ. Mọ́sálásí ilé bàbá mi ni, bàbá mi ló ní. Òun ọba tẹ́ ṣe fún yẹn, bó ṣe mi lòun ní ti sá, òun náà fẹ́ sá. A ní ẹ̀rí fún un pẹ̀lú gbogbo àwọn tẹ́tí wá bá tẹ́lẹ̀ ṣe interview pẹ̀lú rẹ̀, àwọn prominent àfa tó yẹ pé tí wọ́n bá láwọn tó parọ́ pẹ̀lú nǹkan tí wọ́n wí, a ní voice note rẹ̀ lọ́wọ́ léyìí tó ṣò wípé lẹ́yìn ìgbà tán bá jìyà èèyàn tán pẹ̀lú èébú, wọn tún jìyà Ọlọ́run. Wọn ò sì lè torí ọ̀rọ̀ Yunusa kan ba ọ̀run wọn jẹ́, tó sọ pé òun náà ti fẹ́ lọ, àmọ́ àwọn kan ní wọn ò jẹ́ kó wọn lọ. You know what it takes. Nígbà tí òun tún gbé tó fi wá ń sọ̀rọ̀ pé ẹ tán bá lóun sọmọ ilé ayélujára, ọ̀dà náà òun sọmọ ilé ayélujára, ibà àwọn kan lọ pìtàn fóun. Are you getting me? Nínú meeting tí wọ́n pè nílọrin, wọn ò pè mí sí o. Ẹ̀yin agbo ni mo wà lẹ́yìn hòtẹ́ẹ̀lì jìnnà jìnnà pápá. In tó mú mi súnmọ́ hòtẹ́ẹ̀lì yẹn nígbà táwọn èèyàn wá ń jáde, wọn lọ rẹ kí wọn, ẹ kú ọ̀rọ̀ ìlú o, ẹ kú ọ̀rọ̀ labara lọ. Ó dàbí ò súnmọ́ géètì hòtẹ́ẹ̀lì ní wọ́n bá sọ pé bí àwọn fẹ́ wá bá yín dà nǹkan irú mi, àwọn wá peace ni. In tó jẹ́ káwọ́ lọ ni pé a ti mọ̀ pé wọ́n mọ láwọn ọmọ gànfè lọ́wọ́, kọ́mọ̀ ní pé wọ́n lọ rẹ sọ̀rọ̀ tó wà lọ rẹ bọ̀ ń bàjẹ́ àwọn èèyàn wa tó sọ pé wọ́n fẹ́ mọ̀ nù wọ́n, wọ́n fẹ́ mọ̀ rẹ jà lẹ́yìn ìlú. Ìlà wa náà fi gbé mọ́tò tẹ̀lé wọn, a ò sì bá wọn wọnú ilé, a ò lọ́lọ́kùnrin godogba pẹ̀lú igi pẹ̀lú àwọn obìnrin ń bẹ́ nù wá dábàá sọ pé à ń lọ rèé jà ni. A sì lọ rèé gbọ́sẹ̀gbẹ́ kan àdúró. Nígbà wọn jáde, a lọ rèé kíra wa. Nígbà wọn sọ pé àwọn ìdílé lókùn tán fẹ́ ṣe mítìn pẹ̀lú wọn, àní káwọn ìdílé kan wọlé lọ, kan lọ mọ ṣe mítìn pẹ̀lú wọn. Ìdílé ni àwọn ò sí ń bẹ àbọ̀sẹ́yìn ìlú. It's not easy to correct lies. Ẹ kàn mọ́ yípo lójú kan náà ni. So at the end of the day, àwọn tán tó wà lọ́run náà sọ pé ẹ mọ́ padà lọ lé kẹ lọ rí yanjú ẹ láàrin ara yín, tó bá dẹ́yìn ọ̀sẹ̀ 4 kẹ mọ́ padà bọ̀. Àwọn náà rí nǹkan sọ, nǹkan táwa náà ti ń sọ bọ́ láti bẹ̀rẹ̀ iná ló padà sí i. So ó fẹ́ ó kọ̀, kóòtù tó lọ́ọ́ dá padà wá sáàfin. Bóyá Yorùbá tí mo sọ yẹn, mọ́ṣáláṣí tẹ̀ ń rí, mo ti ná 70 million, ẹnu rárá ẹ̀ ló fi wí. Ẹnì kò bí lè pé bó ló ṣe rí, but that 70 million yóò sọ ibi tó ná sí. Ó ti confess yẹn pé 70 million ti wọlé. Ẹ wọ́n bùn ẹ ní, ó ta nǹkan ní orí nǹkan ní àwọn property tó wà ń bẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n yọ bíi páànù kankan tí wọ́n ò rí mọ́, níbo ló wà? Àwọn tó yẹ pé wọ́n mọ̀ nípa rẹ̀ nígbà tó fi ta ní come out and say àmọ̀gbà tó fi tẹ̀lé. Yes, they are ready to. Àwọn tó donate cement fún wa ń bẹ láyé tí kò síbi tá a lọ cement sí. Kì í ṣe five bags o, hundreds of bags tó convert ẹ̀ sówó. He will explain then. Ó pé season film ni èyí tẹ̀ ń wò lọ́wọ́ pé yọ̀wọ̀ yóò ti lọ. Ulul albab tọ́lọ́wọ́n bá wínú Kùránì nírú ẹ níṣẹ́ láàrin ara wa pé onílàákàyè, ọlọ́gbọ́n, onílàákàyè là ń bá wí. Ẹni tí ò bá mọ̀ pé Yunusa ti sọ ní ìsìn is dormant. Ẹni tó bá lóun mọ̀ pé Yunusa ti lọ ní ìsìn mo ṣe is dormant. Ẹni tó bá lóun mọ̀ pé Yunusa is a hypocrite. Ẹni tó bá lóun mọ̀ pé Yunusa ti lọ ní ìsìn is a fanatic. Wọ́n fẹ́ dá wàhálà lẹ́nu. Cut me by my words anytime, any day, I will defend it. Yunusa ti lọ. Ọlọ́run kì í ṣe ìmáàmù ọba officially, ó tún sọ lórí múbàrí. You know one thing? That is the same time on múbàrí tó lè sọ pé kóòtù tó yọ òun kúrò ní ìmáàmù, the only person tó lè yọ òun ní institution to make òun, which is Ṣọ̀ún. Oh, the same person ni o. Gbogbo nǹkan tẹ́mi yìí bá fẹ́ fi fight Yunusa, mi ò ní ìgbà lọ́dọ̀ anybody níta. Ọ̀rọ̀ ara rẹ̀ ni màá fi fight ẹ̀. Lórí múbàrí ló ti sọ̀rọ̀ ní tí kóòtù bá padà take decision wípé òun o kan yọ òun ní imam, kóòtù ní right láti yọ òun, institution tó make òun ní Ṣọ̀ún.
Àwọn náà tó yọ òun. Tí kóòtù bá ní kó wọn máa ṣe lọ, institution tó lè pé òun ò ní máa ṣe lọ ìní Ṣọ̀ún ọ̀rọ̀ rẹ̀ ni. Sókè wọn ò lè dára yín láàmú lórí pé òkè tán bá ní kọ́ máa ṣe lọ ńkọ́, àbí òun gan ti jọ̀jà rẹ̀. Ìyún lágbè sí gbogbo, either tomorrow or next tomorrow, máa gbé sórí YouTube, gbogbo ayé tó rí ẹnu ara ẹ̀ ló fi sọ pé kò sẹ́ni tó lè yọ òun àfi Ṣọ̀ún. Even court ò lè yọ òun, Ṣọ̀ún ló lè yọ òun. So all along, láti ìgbà tó ti dé ní ìsìnkú, tí sẹ́ni kankan tó ti fìjọ́ kan kọ pépà ìnùdí báyìí sí Yunusa pé àpè ẹlẹ́jọ́ kìíní kan rí. Gbogbo àwọn cases tó wà ní kóòtù pátápátá, orí rẹ̀ ló ti wáyé. Èyí tó ń pè, èyí táwọn kan ń pè on his own behalf, tí wọ́n sọ pé láti fi dẹ́rù bà wá, wọ́n sì mọ̀ pé àwọn tán bá dìrì àwa yìí ò kí ń ṣe dollant. Èmo bú ẹ, èmo bú ẹ, kí ló fà á tí mo fi wẹ̀ torí Yunusa? Òkúta níjẹ́ Yunusa ẹ lọ rí mu wá. Kò sígbà tó ní kan. We have been living together for 63, 64 years, but suddenly we become enemies within ourselves. So you want to ask me, why is my friend of 64 years become folks now? Then I'll be able to tell him, don't mind him, he's a very good friend, if not because of this guy. Okay, who is that this guy? Okay, mú this guy wá. Kí ni this guy say? My friend brought him and I tell him that he doesn't belong to our family and he doesn't want to agree with me. That's why we are just cursing ourselves. Ngbọ́, are you related to him? Yọ̀ọ̀kan ó sì kò sẹ́wọ́, kò sọ́gbọ́n tẹ́ ẹ lè dá ilé dédé jí láàárọ̀ kùtùkùtù kí wọ́n á dédé kí wọ́n á máa bú yẹn pé lágbájá orí rẹ̀ tí kò ṣẹ̀mí. It's not madness. But ṣé mo sọ pé orí èèyàn dá? Ask me why, then I will tell you ìtumọ̀ nìyí. Lágbájá èèyàn bú ó ní èèyàn burúkú ni ẹ. Ask me how bó ṣe rí ni. Tí ẹ bá ní bínú, ẹ jẹ́ kí n kọ́kọ́ fún yín ní illustration kékeré kan. Láàrin ànábì ni láàrin Sayyidina Abubakar, no, I think it should be Umar ní time yẹn, nígbà yẹn Umar, arákùnrin kan kírun nínú mọ́sálásí. Ìgbà tó kírun tán nínú mọ́sálásí, ó wá káwọ́ sókè báyìí, ó ní, Ọlọ́run o, mo fi bó ṣe tó, mo fi bẹ̀ẹ́, gbogbo bí tí fìtínà bá wà, ìwọ Ọlọ́run mọ́sá ìsọ̀kalẹ̀ fún wa. Àbí Yorùbá mi yín? Ó ní, Ọlọ́run o, mo bẹ̀ ẹ́ nínú agbára rẹ, nínú ògo rẹ, inú mo fi bẹ̀ ẹ́, gbogbo ibi tí irọ́ bá wà, mọ́sà ìmú súnmọ́ wa, kó wá mú òdodo kó lè jìnnà sí wa. Ó ní mo fọlá nǹkan tí mo ní tí ìwọ Ọlọ́run bá ò ní, tó sì lè ní láyéláyé, mo fi bẹ̀ẹ́. Ló bá ké fatia, yóò dìde, kò wí lóhùn ẹlẹ̀, ohun òkè ní wí. Àwọn sàábé tó wà ń bẹ ń gbọ́ pé àwọn ọmọ ọkọ̀ sí ọkùnrin yóò sí ń gbàtà fi lọ́ọ́ jagun ni, kọ́ bógun kìíní ṣe bógun kìíní bó owó tí wọ́n ṣe sọ pé tí fìtínà bá wà kọ́ lọ́wọ́ sọ kalẹ̀. Wọ́n bá mú lápá, wọ́n mú lọ sọ́dọ̀ Umar láti gbé wọn kán lọ ṣèdáṣọ́ fún wọ́n. Gbé dọ́dọ̀ Umar, ó tún wí bẹ́ẹ̀. Umar ní ẹ lọ rẹ̀ gé orí rẹ̀ dànù. Wọ́n mú, wọ́n ń gbé lọ bí wọ́n gbé ti lọ rẹ̀ yọ orí ẹ̀. Wọ́n pàdé Ali lọ́nà, Sayyidina Ali. Sáábẹ́ yìí, àjọ jagun báyìí, àjọ jagun báyìí ni, kí ló wá mú tó fi wá di pé wá mú nímú? Torí wọ́n ti rí pé ẹni tó bá ti múrú èèyàn bẹ́ẹ̀, ẹni tó wà ní chájì lọ́gbẹ̀mí ni. Kí ló ṣe tó fi wá di pé ẹ wá lọ rí gba ẹ̀mí? Lọ́ba tó tó kíní yẹn sọ. Sayyidina Ali wá wo òkè, kò rí kí nǹkan kan ṣẹlẹ̀ lókè, nǹkan kan omi. Ọwọ́ wò lẹ́lẹ̀, orí táwọn adìẹ ń ṣeré lọ, kò rí kílẹ̀ lómi.
Ó tún wo àwọn àpẹẹrẹ kan pé tí wọ́n bá sọ̀rọ̀ tó jẹ́ shirk nígbà náà, àwọn nǹkan kan, àpẹẹrẹ kan wà báyàn téèyàn ó fi mọ̀ pé lágbájá yìí ti ṣe lọ́hùn. Wọ́n ah, ẹgbọ́n náà mọ́ tí ì lọ. Ṣé ẹ bí léèrè ìtumọ̀ tó fi sọ tó sọ? Ah, ó ní oṣù Sayyidina Ali ní tí mo ṣe nu o. Meanwhile, nígbà wọ́n fi ń mú un lọ, ọkùnrin yìí ń hun orin tí ń kọ orin lọ wípé ẹ wá wo àwọn tó jẹ́ kó jẹ́ bíi khalifa anabi tó yẹ ká máa ṣèdájọ́ òdodo, wọn ò ṣèdájọ́ òdodo, wọ́n ń gbọ́ sígun kan láì ṣèwádìí, wọ́n sì ń ṣèdájọ́ láwọn èèyàn lórí. Àmọ́ wà nábì orí mi o, Ọlọ́run o, ó sì rí inú mi o. Ní tí mo fẹ́ kọ́ ọmọ ni pé Ọlọ́run padà ṣe ìdájọ́ láàrin mi pẹ̀lú gbogbo yín. Àmọ́ nǹkan tí mo wí o, mi ò sọ pé mi ò wí mọ́. Ó ń hun orin yẹn lọ. Ali bá ní ẹ̀dá padà lọ́sọ́dọ̀ Umar. Mẹ́sẹ̀ dọ́dọ̀ Umar báyìí, Umar kẹ̀ yẹ́ ìpadà sí wọn ni kí ló dé, mo ti ní kẹ́lọ́ rí orí ọkùnrin kan, kí lẹ́gbẹ́ padà gbé wá gbá mi. Wọ́n ní rárá, àwọn pàdé rẹ̀ lọ́nà ni, àwọn pàdé Ali, Ali náà ní bọ́ lọ́ọ̀kan wò ní Ali bá dé. Ìgbà tí Sayyidina Ali dé, Sayyidina Ali wá bi léèrè wípé àwọn nǹkan tó wí yìí, kí ló gbà lérò pẹ̀lú nǹkan tó sọ? Ní ah, gbogbo tó ń wí Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Ó ní bismillahir rahmanir rahim, innama amwalukum wa auladukum fitnat. Àtowó yín, àtọmọ yín, àtẹbí yín, àtàrà yín, gbogbo nǹkan tẹ́ ẹ lẹ́ẹ̀ ní pátápátá fìtínà ní fún yín. Èmi sì ń fẹ́ owó, mò ń fẹ́ ọmọ, mò ń fẹ́ ọlá, mò ń fẹ́ iyì tí màá lè ná sójú ọ̀nà ẹ̀sìn. Mo sọ pé tán bá jẹ́ fìtínà lọ́dọ̀ rẹ Ọlọ́run, kìí ṣe fìtínà lọ́dọ̀ tèmi. Ọlọ́run fún mi, ó sì fún gbogbo wa. Àbíṣẹ́ ẹ̀fẹ́ àwọn sàbẹ̀ òkú bá àwọn náà ń fẹ́. Umar bá mórí kodò, ó dá ti sẹ́ẹ̀tù níbi yẹn. Èwo ni kejì? Ó ní bisimilahi rahman rahim, kullu nafsin zaikatul maut. Gbogbo ẹ̀mí pátápátá inú ọ̀tọ̀ ikú wò. Ó ní òdodo lọ̀rọ̀ Ọlọ́run, àìfẹ́ kú ní kíni ìnirọ́ ni mo fi ní kí Ọlọ́run gba kó gbé òdodo jìnnà sí wa, kó gbé irọ́ sún. Àìfẹ́ kú ní irọ́, kó gbé súnmọ́ wa. Àbíṣẹ́ ti ṣe tó fẹ́ kú. Gbogbo àwọn sàbẹ̀ bá jù rí wọn rárá, àwọn tí ṣe tán. Ọbọ níbi ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta wọn kọ́ ó ń kí nìwọ tó ní tí wọ́n ní tọ́lọ́hún ní ó ní bẹ́ẹ̀ ni. Kul bismillahir rahmanir rahim, kul huwallahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Òbí mẹ́nìkan òbí. Èmi níyà, mo ní bàbá sọ́lọ̀ ni. Ìyá tó bí bàbá mi ń bẹ láyé, ìyá bàbá tó bí bàbá mi, gbogbo wọn sì ń bẹ láyé, mo sì tún láwọn ọmọ. Kó lọ wọlá ọlá ọ̀kan nínú wọn tèmi ní tóun ò ní tí ń tijú kó fi gbàdúrà mi. So wrong. Umar wá gbé orí sókè, ó wá bẹ Ọlọ́run báyìí pé wọ́n Ọlọ́run, má jẹ́ kí n lè jókòó ṣe ìdájọ́ tí ó mú mi lùgbà àwọ Ọlọ́run tó yẹ jẹ́ pé màá fi tako ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo ìdájọ́ tí màá bá ṣe, ìwọ Ọlọ́run o, má jẹ́ kí Ali kó jìnnà sí mi débi wípé àwọn nǹkan tí mo bá fẹ́ ṣe kò ní sojú Sayyidina Ali. Mo rò pé tí mo sọ láàrin wa, mo rò pé yé wa. Ní tí mo fẹ́ kẹ́jẹ́ kẹ́lọ́ kálọ̀rì mọ̀ ni pé àìlágbọ́yé ọ̀rọ̀, àìlágbèkalẹ̀ ọ̀rọ̀, àmọ́ ìdààmú ọ̀pọ̀lọpọ̀ ńgbà mi ló jẹ́ kí n mọ̀ sọ fún yín pé kì í ṣe sọ̀hún ààfin ìmáàmù ìlú ni, ọ̀dà ìmáàmù ọba ni. Ẹ dákun tó lọ, ẹ wọ ṣẹ́ẹ̀tì yín, ààyè sì lọ pé kán wọ ṣẹ́ẹ̀tì wọn, ẹ pé kán wọṣọ wọn náà. What are we saying?
Ebi kí arọ́ sàmọ́ ti gbófo ní kọ́mọ́sí ní òòlì kan tá a jọ míì. Ẹ mọ̀mọ̀ dá wọn lóhùn. Mo ní kí wọ́n jàlábí àwọn bàbá bàbá àwọn sọ pé wọ́n kán lọ rí wáṣọ wọn tó fàjà ni. Ó lóun ò ṣe mọ́. Kábíyèsí sì mẹ́ni tí ó ṣe wá, ẹni tí ó sì ṣe òun náà ló kúkú lẹ̀tọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àbí ó lè tíjú tọwọ́ rẹ̀ lẹ́nu, àbí ọjọ́ ojújú tó gbé ilẹ̀ ti pẹ́. Ìmáàmù tán ẹsẹ̀ yẹn, wọ́n kàn ṣẹ̀ṣẹ̀ yẹn ni wọ́n ti yẹ kán ti yẹn ti pẹ́. Níjọ́ tó ti kọ̀wé pé òun ò ṣe mọ́ ń ló ti yẹ kán ti mú kán ti ló ti yẹ kán ti pé tọ̀ ìmọ̀ Yunusa ti ju tó gbé lẹ̀ o, o lè tọ́jà, ó ti jù ú lẹ̀ pé òun ò ṣe mọ́. So kí lẹ̀ ń dààmú lára yín láàmú káàkiri? Ẹ̀ ìmáàmù àfin ni ìmáàmù ìlú ni, ìmáàmù kábíyèsí ni, ìmáàmù ọba ni. Ó sì ti lóun ò ṣe mọ́ ti pẹ́. Ẹ lọ́ọ́ rẹ wo déètì ẹ̀. Ẹni tó bá fẹ́ copy ìwé tọkọ, mo lè send ẹ̀ sí orí tó ti lóun ò ṣe mọ́. So ó ti lóun ò ṣe mọ́, the stool is vacant. Ọ̀rẹ́ ìtẹ́lẹ̀ tẹ́lẹ̀ gan-an náà, stool yẹn ò jókòó. So láti mú àlàáfíà wá sílùú, ilé Ayílára ò tí ì jẹ ìmáàmù, wọ́n ẹ̀ṣẹ̀ dá padà sílé wọn nu. So ìyàtọ̀ tó wà mẹ́rin yẹn.